Aláròye máa wí o.
Èyí ni ìdí tá a fi fẹ́ẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu, ADC. Ẹgbẹ́ òṣèlú aládàpọ̀ tí wọ́n dá sílẹ̀ láti kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà nípò báyìí, ìyẹn African Democratic Congress, ADC, ti ní tipátìkúùkù làwọn yóò fi rí i wípé Tinubu kúrò nípò lọ́dún 2027. Lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 16 oṣù kínní ọdún yìí ní Bọ́làjì Abdullahi, tí í ṣe akọ̀wé ìròyìn ẹgbẹ́ wọn, sọ̀rọ̀ náà lórí ètò kan. Ó ní àwọn fẹ́ẹ́ lé Tinubu kúrò níjọba nítorí ọ̀nà kan ṣoṣo táwọn lè fi gba orílẹ̀-èdè wa tó ń wọlé yìí padà nìyẹn. A fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu, ọ̀nà kan ṣoṣo tá a fi lè dóòlà Nàìjíríà nìyẹn o. Nígbà tá a bá wàá gba ipò kúrò lọ́wọ́ rẹ̀ nìkan la lè fi gba orílẹ̀-èdè wa padà lọ́wọ́ òun àti ẹgbẹ́ rẹ̀. Ká kúkú sọ wípé wọ́n ti já orílẹ̀-èdè yìí gbà mọ́ wa lọ́wọ́. Ṣebí ẹ rí ìwà àwọn tó wà níjọba bí? Nígbà táwọn kan bá ń sọ wípé ẹ lè ba nǹkan jẹ́, kí ẹ já agbára gbà, kí ẹ sì máa gbé e sá lọ, èdè àwọn adàlúrú agbébọn yẹn nìyẹn. Ìjọba tó lè yí òfin ìlú tí wọ́n fọwọ́ sí, kí ni ká pe irú ìyẹn? Ṣé ẹ rí i, àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ lásìkò yìí tí kò sẹ́ni tó lè gbèrò rẹ̀ nínú ìtàn Nàìjíríà. Ìgbà àkọ́kọ́ nìyí tí ilé-ìgbìmọ̀ asòfin wa máa ṣòfin táwọn kan nínú ìjọba máa jókòó tí wọ́n sì máa yí i. Ìgbà àkọ́kọ́ náà tún nìyí tá a máa gbọ́ wípé ìjọba Nàìjíríà tí kò kúnjú òṣùwọ̀n máa san mílíọ̀nù 9 dọ́là láti fi lọ́bì lọ́kòkó láti jẹ́ kí wọ́n jẹ́ ìtẹ́wọ́gbà kí wọ́n sì dùn ún rí níwájú Ààrẹ Donald Trump tilẹ̀ Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni Abdullahi sọ. Gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò gbogboògbò ọdún 2027 ṣe ń lọ, ẹgbẹ́ ADC tí èròǹgbà wọn kò pé méjì ju bí wọ́n ṣe máa gbàjọba lọ́wọ́ APC lọ kò fìgbà kan dákẹ́ o. Wọ́n ní àwọn kò ní sinmi àfi káwọn gba Nàìjíríà tó ń kú lọ yìí kúrò lọ́wọ́ Tinubu, kí àwọn sì tún ṣe é bí àwọn ọmọ Nàìjíríà ṣe ti ń pòǹgbẹ rẹ̀ tipẹ́tipẹ́. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.